Kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa rí mi, láti máa wo mi, àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Wàhálà àti ìdààmú òní mọ̀nà lé wa láṣẹ Èdùmàrè. Àmọ́ lọ láyọ̀, àmọ́ bọ̀ láyọ̀, gbogbo dáwọ́lé wa ní ọmọ yọrí sí rere. Ẹ jẹ́ tó kí wa kú ìsinmi òní lẹ́ẹ̀kan sí i. Ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún wa, ìsinmi ìdùnnú, ìsinmi ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún wa. Gbogbo àtà lọ sí church lónìí láti lọ gbàdúrà, àdúrà wa sí Elédùmarè yó gbà. Gbogbo àtà lọ sásàlátù láti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti lọ yin Ọlọ́run, gbogbo ìyìn wa ló máa jẹ́ ìtẹ́wọ́gbà láṣẹ Èdùmàrè. Gbogbo ìlépa wa náà ni yóò bọ́ sí o. Gbogbo ohun tá à ń pòǹgbẹ́ fún náà lọ́lọ́run pèsè fún wa. Gbogbo eléyìí tá a wá ń kọ̀ lọ́kàn, tá a fẹ́ kọ̀ lára ni Ọlọ́run Elédùmarè ó bá wa kọ̀. Wẹ́ẹ̀, kí ló gbé mi wá? Ọ̀rọ̀ kékeré kan ló mà gbé mi wá. Ọ̀rọ̀ kékeré náà ni ẹni tó sọ̀rọ̀ náà ni Israel Adesanya, ọmọ Yorùbá tí ń abẹ̀sẹ́kù bí òjò ni, ọmọ ilẹ̀ Yorùbá tí ń ja ẹ̀ṣẹ́ yẹn ti mọ́ Israel Adesanya. Kí ni Israel Adesanya sọ? Ó sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin àtobìnrin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n ka nǹkan tó sọ kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tí mo fẹ́ sọ. Ó ní, "I don't blame Nigerian men for not loving Nigerian girls. All Nigerian girls are ashawos." Òun lọ sọ bẹ́ẹ̀. Ó ní, "Nigerian girls are very wicked and heartless. If you see a Nigerian girl in money and just tell her hi, she start making demands from you in the evening. Since you guys wanna keep billing us unnecessarily, we are gonna keep marrying girls from other countries who love and cherish us." Now, tó bá wo nǹkan tí Israel Adesanya sọ ń bẹ̀ yẹn, wàá rí i pé ó sọ púpọ̀ lórí ọ̀rọ̀ àwọn obìnrin wa, especially àwọn ọ̀dọ́ àsìkò yìí. In fact, tó bá jẹ́ ẹni tó súnmọ́ wọn dáadáa tàbí tó súnmọ́ wọn díẹ̀, àwọn nǹkan kan yóò wà tí wọ́n máa kọ́ lóminú, wọ́n máa béèrè fún ọjọ́ ọ̀la pé kí ni yóò ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Lọ́rọ̀ àwọn obìnrin wa, kò sí decency mọ́. Lọ́rọ̀ àwọn obìnrin wa, kò sí contentment mọ́. Lọ́rọ̀ àwọn obìnrin wa, kò sí wife material ń bẹ̀ mọ́. Lọ́rọ̀ àwọn obìnrin wa, nǹkan ẹyọ kan tí wọ́n fẹ́ òun náà ni owó, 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 owó. Immediately tó bá ti pàdé obìnrin, ó fẹ́ bẹ̀rẹ̀ láti máa bill ẹ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ láti máa demand lọ́dọ̀ ẹ̀, láti máa béèrè lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ kó gbọ́ gbogbo bùkátà ilé ayé òun, because n tó wà lórí ẹ̀mí wọn lónìí òun náà ni bí wọ́n ṣiṣẹ́ fẹ́ sáré gba owó lọ́wọ́ ẹ̀. Now, tẹ́ ẹ bá wò ó dáadáa, láyé àwọn òbí wa, I mean láyé àwọn ìyá àti bàbá àti wa, ìlépa àwọn ìyàwó ọ̀pọ̀ bóyá torí kò sí tó bá torí pé kò sí iPhone ní ọ̀dọ̀ wọn láyé ìgbà yẹn tán fẹ́ rà, bóyá torí pé kò sí exotic cars, because majority àwọn bàbá wa tá à ń sọ nípa èyí, mélòó nínú wọn ló lé mọ́tò? Mélòó nínú wọn ló ra mọ́tò? Ntí gbogbo wọn rà ń gbà yẹn ni ọmọ àtọjọ́ ọ̀la ọmọ, education ọmọ ló wà ní ló wọ́n ní interest nínú ẹ̀ jù. So now, ohun tí mo ń gbìyànjú àti sọ fún ọ ni wípé nísìnyí kò sí gbogbo nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn mọ́. Ìlépa ọmọbìnrin nísìnyí ju tọkùnrin míì lọ. Ṣé Israel Adesanya sọ right àbọ̀ wrong? If you ask me, màá sọ wípé 100% correct, even tá bá lè fún ní over 100%. Now, ìyẹn ló wá fa sábàbí tọ́pọ̀lọpọ̀ obìnrin fi di nàbì nísìnyí, torí wọ́n fẹ́ gun car tó dáa, wọ́n fẹ́ wọṣọ tó dáa, wọ́n fẹ́ lo irun olówó ńlá, oríṣiríṣi nǹkan ni wọ́n fẹ́ lò. Now, wọ́n dẹ̀ fẹ́ lo latest iPhone or latest phones. Now, lélẹ̀ tó túmọ̀ tó lélẹ̀ tó ti fà á tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti dá ẹ̀mí ara ẹ̀ légbodò látàrí ìlépa wọn. Now, tó bá pàdé obìnrin, tóbìnrin bá ń bí ilẹ̀, wàá kọ́kọ́ béèrè wípé ṣé kò ní parent ni? Because àwọn obìnrin kan fẹ́ kó mú láti bí owó iléèwé wọn. Kì í ṣe wípé wọ́n fẹ́ bẹ̀ ọ́ pé kó bá wọn sanwó school o, ṣùgbọ́n wọ́n rí gẹ́gẹ́ bí ojúṣe ẹ. Girlfriend ni, kò ń ṣe ìyàwó o, because tó bá jẹ́ ìyàwó tó gbé sílé tí wọ́n gangan dẹ̀ fọwọ́ sí pé kó kàwé sí, ẹ̀tọ́ ẹ̀ ní láti rán nílé ìwé. I'm talking about girlfriend, just girlfriend, tàbí lè tẹ́ pè ní fiancé. Any day, anytime, Bó o bá pàdé obìnrin lónìí, nísìn nísìn báyìí, tó toast ẹ̀ tàbí tó show interest, billing ti bẹ̀rẹ̀. That same day ní gas ẹ̀ ó tán, "My gas has just finished," tó fẹ́ fill gas. That same day ní foodstuff ẹ̀ ó tán, kò ní ní foodstuff mọ́. That same day làbúrò ẹ̀ kan máa sick tí ó wà lọ́sípítù, tàbí mummy ẹ̀ máa sick tí ó wà lọ́sípítù, yóò bẹ̀rẹ̀ sí ní bill ẹ̀ different things. That same day or same week lówó ilé ẹ̀ máa due tó fẹ́ sanwó ilé mi. That same day ló fẹ́ ra body treatment. My cream has just finished, I want to buy another cream. That same day, different billings. Now, tó bá pàdé irú wọn, wọn ò ní gbàdúrà kí birthday tiẹ̀ wá ṣáájú tọ̀dọ̀ wọn, because they have no impact in you. They have no plan for your life. They don't have any contribution to your own birthday. So tó bá possible gan, wọ́n lè parọ́ birthday wọn, wọ́n lè parọ́ month wọn kó lè bá wá síwájú tọ̀dọ̀. They will first ask you, "When is your birthday?" So wọ́n ní August 18. "Oh wow, mine is July 17." So at least kó lè bá wọn celebrate birthday. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, they don't have plan for your future. Your future is not in their book, it's not in their dictionary. Tí wọ́n ní láti wá rẹ̀kẹ́ ló jẹ́ kí n agree pẹ̀lú Israel Adesanya wípé ọ̀rọ̀ tó sọ nípa àwọn obìnrin kò parọ́. Kí ló fà á táwọn obìnrin yẹn fi wá ń ṣe bẹ́ẹ̀? Lèmi àti ẹ̀ ń láti jókòó káwò dáadáa. And lo and behold, ó wà nínú reason and purpose tí majority ọkùnrin ò fi tí ì níyàwó. Ó wà nínú reason and purpose tí majority ọkùnrin ò fi fẹ́ fẹ́ ọmọ Nàìjíríà, because gbogbo ọmọ Nàìjíríà ló ti wà corrupted. I mean, Nigeria ladies are so corrupted. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, láyé ìgbà kan, tó bá wà lẹ́kọ̀ọ́, táwọn ọ̀rẹ́ bá fẹ́ bá ẹ wá sílùú òkè, and again, àwọn ọ̀rẹ́ wa máa ń sọ, especially àwọn ọmọ Èkó, àwọn ọmọ Abẹ́òkúta, wọn ni àtàwọn bá fẹ́ fẹ́yàwó, ọmọ ìlú òkè làwọn fẹ́ fẹ́. Wọ́n refer sí àwa, because àwa náà máa sọ pé àwọn ọmọ ọ̀dọ́ wa dá o, wọn kì í bill èèyàn, wọn ń demand lọ́wọ́ èèyàn, wọn ń fún yàn pressure. Àwọn ọmọ ọ̀dọ́ wa ní sùúrù, àwọn ọmọ ọ̀dọ́ wa wọ́n ní àfaradà pé tá a bá ra sọ fún wọn, wọn kì í mind. Tá a bá fún wọn lówó oorun, wọn kì í mind. Tá a bá ṣe lè fún wọn, wọn kì í mind, wọn kì í demand fún fóònù. Lo and behold, gbogbo ẹ̀ ló ti change nísìnyí o, to the extent pé àwọn ọmọ ọ̀dọ́ wa gan wá fẹ́ẹ́ bad ju àwọn ọmọ Èkó ti tẹ́lẹ̀ lọ, the way wọ́n ṣe ń demand. Láyé àtijọ́, láyé ìgbà yẹn, àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga nìkan náà máa ń solóṣó. Táwọn ọkùnrin bá nídìí wọn, wọ́n ti láwọn tí wọ́n mọ̀ wọ́n láàrin school. They will just call them, wọ́n á produce wọn fún wọn. Gbogbo àwọn ọmọ yín tẹ̀rù pọ́n wà ní ayé university náà wà polytechnic, olóṣó ni majority wọn, larger percentage of them. Lónìí ni mo ń sọ fún ẹ, larger percentage of ladies tó wà ní institution, olóṣó ni wọ́n ń ṣe. Gbogbo àwọn ọmọ tí sáwọn náà ṣàlájà ńlé tán lo jẹ̀lì bàbà tán daṣọ borí ńlé yẹn, go and look at them ní university, ní polytechnic, wàá rí pólóṣó ni wọ́n. Bóyá torí pé majority ẹ̀yin parent ẹ̀ sojúṣe yín lọ́dọ̀ àwọn ọmọ yín, because majority tó lọ́mọ obìnrin, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n máa ní ìdí pátá, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ìdí kọ́mú, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ṣe nǹkan oṣù, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n ní ìdí aṣọ, wọ́n sára àwọn ẹgbẹ́ wọn, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ìdí bàtà. Ẹ̀tọ́ òbí tí ò fẹ́ kọ́ mọ́ rìnrìn kùnrin, tí ò fẹ́ kọ́ mọ́ ṣèṣekúṣe, ó ní láti provide àwọn nǹkan wọ̀nyí fọ́mọ obìnrin especially. Àwọn ọkùnrin a lè wọ jean kan láàrin ọ̀sẹ̀, ká faṣọ méjì pààrọ̀ ẹ̀ lórí àkí ẹ̀, but àwọn obìnrin wọ́n fẹ́ pààrọ̀ aṣọ because pátá tí wọ́n wọ̀ everyday ni. Àwọn ọkùnrin lè wọ boxer fọjọ́ 2, fọjọ́ 3 náà ó immediately báwọn bá ṣe ń bọ̀ kan náà fẹ́ wọ̀ mí. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà nínú ètò, ló yẹ kó wà nínú ètò. Now, bàbá wa béèrè lọ́wọ́ ara wa pé kí ló dé táwọn obìnrin fi ń ṣe bẹ́ẹ̀? Àfẹ́ ayé, greediness. Àfẹ́ ayé in what sense? Ni pé ẹgbẹ́ mi ń ṣe nǹkan àṣà ìṣe ìran ààrẹ nìkan lo Brazilian hair, èmi náà dẹ̀ máa lo bone straight. Competition.
Ah, tó bá rí latest phone tọ́rẹ́ mi ṣẹ̀ṣẹ̀ rà, iPhone 15 ni. At least tí n bá tiẹ̀ lè lo iPhone 15, at least 11 Pro Max or 12 Pro Max. Competition. So afẹ́ ayé ló gbà wọ́n lọ́kàn, wọ́n fẹ́ wọ latest aṣọ. Bàbá wọn ò dẹ̀ ní latest money lọ́wọ́ láti ra latest aṣọ fún wọn, láti ra latest phone fún wọn. What can they do? Ó ní láti máa sa ọkùnrin fẹ́. Wọ́n á wo ọkùnrin tó lówó lọ́wọ́. Ọkùnrin tí ò bá lówó lọ́wọ́, they will never date you, no matter how handsome you are. Ò lówó lọ́wọ́, ò gun latest car, ọ̀ ní kàtí ẹ sí now. And lo and behold, do you know wípé obìnrin ò mind láti date ọlọ́kadà? Mi rò pé o ronú débẹ̀ rí. They don't mind láti date ọlọ́kadà, láti date driver. Ni yóò fi wá yà ọ́ lẹ́nu pé àwọn ọlọ́kadà ló ń fẹ́ beautiful ladies. Àwọn driver, àwọn ọmọ ọ̀ta, àwọn tó pè lọ́mọ gáràjì yẹn, àwọn ló ń fẹ́ beautiful girls, because wọ́n ti believe pé owó ojúmọ́ ni wọ́n ń pa. Owó ojúmọ́ tó dẹ̀ ń pa yẹn, wọ́n dẹ̀ máa fi tọ́jú àwọn, máa fá wọn, wọ́n á gbé wọn lọ ilé ọtí, wọ́n á gbúrẹ́jà fún wọn. Iṣẹ́ ogun, iṣẹ́ àbí kí náà ń pè é, iṣẹ́ ogun náà ni. Wọ́n á ra barbecue fún wọn. Nígbà tóbìnrin bá ń sọ fún ẹ pé, "I want to eat shawarma," you now ask her, èèlò náà ń ta shawarma? Wọ́n á máa sọ pé 7,000, 8,000 naira. Pa ìwọ tó jẹ́ economist bíi tèmi, ọ̀ àpè owó òkùnkùn ọbẹ̀ ń bá ṣe bẹ 7,000 ní iye ọjọ́ tàbí jẹ́ nínú ilé wa, ń bá ṣe bẹ 8,000 ní iye ọjọ́ tàbí jẹ́, ìwọ dẹ̀ fẹ́ jẹ shawarma lẹ́ẹ̀kan ṣoṣo. So now, gẹ́gẹ́ bí Israel Adesanya ṣe sọ, like I said, greediness ló fà á fáwọn obìnrin. Ìwọra, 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 kọjẹ́ tèmi, kọjẹ́ tèmi, kọjẹ́ tán. Bá ti pàdé ọkùnrin, wọn kì í ní ní mind láti sọ pé àwọn fẹ́ fẹ́ ọkùnrin sílé. Tán bá pàdé ọkùnrin, tán bá pàdé, wọn ní ní mind o. Láyé àtijọ́, gbà táwa bẹ̀rẹ̀, future partner la máa ń ní. A ò kì í fẹ́ date obìnrin casually. I believe pé, ah, future partner mi ni, future partner mi ni. So a máa kẹ́ra wa, a máa gẹ́ra wa lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan. Kò rọrùn fún wa láti wó obìnrin lọlé then, because báwo ló yẹ fẹ́ lọ face àwọn parent ẹ̀? Mo ti sọ times without number, ọ̀nà bíi méjì àbí mẹ́ta la máa fi rí girlfriend wa nígbà yẹn. It's either ká ríra ní school, tá a bá lọ sí the same school, bàbá ti ń close, it's either kó dúró dè wá lẹ́nu ọ̀nà school wa tàbí ká lọ dènà dé lẹ́nu ọ̀nà school wọn. Ọ̀nà kejì ní tá a bá lọ sí vigil lọ́jọ́ Friday, lálẹ́ ọjọ́ Friday, ká ríra kísìn ò tó bẹ̀rẹ̀. Tísìn bá dẹ̀ ti bẹ̀rẹ̀, ó ti parí náà nu, kálukú ti bọ́ sábẹ́ òbí ẹ̀. Ọ̀nà kẹta ni tán bá ń tajà, tán bá ń lọ́jà tí wọ́n ń tà ń lé wọn, ká lọ patronize wọn. Tá a bá fẹ́ wà fortunate, kó jẹ́ òun ni ó jáde láti wá tajà fún wa. Bọ́lá ń bá fẹ́ mú wa, kó jẹ́ mọ̀mọ́ ẹ̀ ni ó jáde, tàbí kó jẹ́ àbúrò ẹ̀, tàbí kó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Owó èsì owó ọjọ́ yẹn nìyẹn, ò rí girlfriend ẹ̀ nìyẹn. So bá a ṣe ń gbélé ayé wa ń gbà yẹn nìyẹn, tí decency níwọ̀n bá fi wà, tó yẹ ilé ayé fi yé wa, tá a fi ní ìkálà yìí sí nǹkan ayé, tí ò fi jẹ́ ká fọwọ́ bọ anything tí ò bá mọ́ tàbí tí ò bá fẹ́ Ọlọ́run mu. Now, àwọn obìnrin wa nowadays, like I said, billing, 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 billing onílé ayé wọn gbà. Ntí bàbá àtìyá wọn ò lè ṣe fún wọn, wọ́n fẹ́ kó ṣe, and they see everything as your own responsibility, that ìwọ ló yẹ kó gbégbé ìgbà bùkátà tó yẹ káwọn òbí wọn gbé, because bùkátà òbí tó rán ọmọ lọ léèwé láti sanwó school ẹ̀, bùkátà òbí tó bímọ ni láti pèsè oúnjẹ fún un, bùkátà òbí tó bímọ ni láti fún ní upkeep. Ṣùgbọ́n wọ́n fẹ́ kí wọ́n take gbogbo responsibility ẹ̀. Wọ́n ti rí gẹ́gẹ́ bí ojúṣe ẹni tó máa bí ọkùnrin náà nìyẹn. Wọ́n ti rí gẹ́gẹ́ bí right ẹ̀. Whatever táwọn bá need, you have to provide it. And likewise, ọ̀nà way and manner tó tún fi máa demand gan, ó máa wà very very insulting. Ó pàdé obìnrin lénìí, ó wá ní òkè o, kó jẹ́ kẹjọ pàdé ní eatery lálẹ́ o àbí lọ́sàn-án o, kẹ́ lè ráàyè sọ̀rọ̀ o, at least kẹ́ ní privacy. She will never come alone. Ó lè mú méjì inú àwọn aríbi pa ọ̀rẹ́ ẹ̀, wọn bíi mẹ́ta, bíi mẹ́rin, wọ́n kàn kó wọn lẹ́yìn wá ni. Ìwọ ẹ̀rù gan bà wọ́n gan. Ó mọ̀ káàtì ẹ̀ wá sọ pé wọ́n jọ ṣeré wá, kò sí nǹkan tó bá àdé ń bẹ̀.
When you ask them to order for something, ó yẹ kán order lightly. Tó bá jẹ́ àwọn ọmọ míì tí kì í sọ̀kánjú àti wọn ò níwọ̀ bí àtàn níwọ̀ra, ẹlòmíì lè ó lè béèrè fún soft drink lásán, ẹlòmíì lè mumi lásán, ẹlòmíì lè jẹ meat pie lásán. They will now go and ask for expensive things. Bọ́n ṣe ń ra chicken náà mọ̀, bọ́n ṣe ń ra fried rice àti jollof rice náà mọ̀, kó chicken lé lórí. Wọ́n máa sọ, "Ẹ fún mi ní dòdò, ẹ fún mi ní sauce, ẹ fún mi lélẹ̀, ẹ fún mi ní tọ̀hún." Expensive drink náà máa demand fún. Ìwọ ṣe mistake kó sọ pé o fẹ́ ṣe shopping fóbìnrin, tó o bá stable, tẹ̀sẹ̀ ọ̀rànlẹ̀ dáadáa, ó sọ pé kí ló ṣe lé ayé ẹ̀. Bó o pàdé obìnrin nílé oúnjẹ, yóò fọkàn sí pé wọ́n ní kó sanwó. Ìwọ náà lé ní lọ́kàn láti sanwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, because àwa gan, àwọn ọkùnrin gan Nàìjíríà, a máa rí àwọn nǹkan gan gẹ́gẹ́ bí right wa. But tó o bá ti wá tí ì san, yóò mọ̀ sọ, tàbí tó bá jò lọ fẹ́ kọ́kọ́ kúrò mẹ́rin, mọ̀ sọ fún ẹ, "My money, my bill is ₦1,500, please help me clear it." Bọ́ pàdé ẹ̀ ní supermarket tó jẹ́ gbẹ̀lẹ́ tí exchange number, ibẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀ sí bill. Nígbà tó bá ra nǹkan ní wọ́n sọ pé, "Will you cater for it?" You be like, "Ah, tá a ṣẹ̀ṣẹ̀ mọ́ra ń bì ní ìsìn ní ìsìn bọ́lọ̀ bá fẹ́ mú ọkọ̀ gba nọ́mbà ẹ̀." So oríṣiríṣi àwọn nǹkan báyìí kò jẹ́ kí àwọn ọkùnrin ó ní Nàìjíríà ní ìsìn o, kò jẹ́ ká ní interest dàbí alára nínú àwọn obìnrin wa, kò jẹ́ ká ní interest dàbí alára nínú àti fẹ́ wọn sílé. Ó jẹ́ ká look elsewhere. Ó jẹ́ kẹ́rù ọmọ bà wọ́n tí ò tí ì níyàwó gan láti fẹ́ yàwó, because bùkátà tán máa gbé kalẹ̀ ó ti máa kọjá agbára ẹ̀. Now, gbogbo obìnrin tó bá pàdé, number one, let me first quickly correct an impression, because tó bá rí obìnrin kan ní ìsìn, ó lè sọ pé tó bá ní àwọn obìnrin ti like owó jù, ó lè sọ pé not like me, kò ń ṣe irú mi. Irọ́ ni o. Gbogbo obìnrin ló fẹ́ràn owó, gbogbo obìnrin ló ní ìdí owó. Kì í ṣe pé èèyàn máa fẹ́ obìnrin kò ní náwó fún. No, that's not what I'm saying. But kóbìnrin ó rí gẹ́gẹ́ bí ojúṣe ẹni mò ń sọ ń pa ẹ̀. Kóbìnrin ó wà too demanding ni mò ń sọ ń pa ẹ̀. As in, ó bill ẹ lónìí, ó fún ní nǹkan, ó tún dọ̀tọ̀ ló tún bill ẹ, ó tún dijọ́ 4, ó tún bill ẹ, ó tún next week, ó tún má another bill wá. Ìyẹn ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. So lára àwọn nǹkan tó máa ń fà fáwọn obìnrin wọ̀nyí ni poverty, ìṣẹ́, poverty and poverty mentality, because tí wọ́n bá ní poverty mentality, wọn ò ní ní lọ́kàn wípé gbogbo problem ilé ayé àwọn gbọ́dọ̀ solve within a twinkle of an eye. Gbogbo ìṣòro ilé ayé àwọn o, ó gbọ́dọ̀ dópin immediately tán dẹ̀ ti pàdé ẹ̀. Instead, Yorùbá máa ń pe ikú kan ní ikú ajẹnifẹ́ni, yóò jẹ́ ọ́ lẹ́sẹ̀, yóò fàtẹ́gùn sí. Bíi tiwọn kọ́, wọ́n máa jẹ́ ọ́ níjẹ ìwọra tí ó jẹ́ pé ara ó fi ní ọ́, tí wàá fi wà force láti sọ̀rọ̀ síta pé, "Ah, kí ló dé? Sọ fẹ́ jẹ mí pa ni?" So iṣẹ́ ló fà á. Now, àwọn ọmọbìnrin kan wà tó yẹ pé inú ilé tán ti jáde wá, àwọn bàbá wọn sáà lè pè wọ́n ní useless father, because àwọn bàbá wọn ò mọ bá ṣe ń take responsibility nínú ilé. Tí wọn bá pàdé ẹ, responsibility tí bàbá wọn ò lè take yẹn, wọ́n fẹ́ kó take ẹ̀. Now, àwọn obìnrin kan bẹ tó yẹ pé inú ilé tán ti jáde, bóyá bàbá wọn rí ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá bàbá wọn ń ṣe fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá ṣeé ṣe kó sáfẹ́rẹ́ tàbí kó má ṣe, wọ́n fẹ́ kó replicate bàbá wọn. Ojúṣe tí bàbá wọn ń ṣe yẹn, wọ́n fẹ́ kí wọ́n náà take over kó máa ṣe. Naturally, do you know, we men, lọ́pọ̀ gbà, àwa gangan máa ń rí àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí responsibility wa fúnra lára wa, because when you want to date any lady, ó yẹ kó o mọ̀ wípé wàá náwó sí, wàá náwó fún, wàá dí àwọn nǹkan kan lọ́kàn rẹ̀, ìwọ gangan ti máa mọ̀, because tóbìnrin bá wà truthful, àwọn responsibility kan ń bẹ téèyàn máa bá gbé, not obìnrin tó tún lo trick lóríṣiríṣi fún ọ. You want to pay a lady's rent, ìwọ gangan wọnú ilé ẹ̀rí, ò délé ẹ̀rí, ó dẹ̀ fẹ́ kó o máa san rent tó. Ìgbàkigbà tó bá fẹ́ wá wálé ni ò kì í sí nílé, ló máa sọ pé òun ò sí around, tàbí kó fún ọ ní excuse kan, as in, mi fẹ́ káwọn roommate mi, as in, mi fẹ́ káwọn tá a jọ ń gbélé Kan no, mo fẹ́ kó wà secret, kó wà secretive ni, mo fẹ́ kó wà secret ni. Can you imagine that? That means there is another guy táwọn èèyàn ti ń bẹ́ lé mọ̀, not you. But torí wọ gẹ́gẹ́ bí gbẹ̀wù dání, bàbá àlàyé mugun maga tó yẹ pé responsibility ti ẹni kí wọ́n máa náwó kóun àtẹlómi ọmọ jẹ̀gbádùn ẹ̀. So poverty mentality ni. Ta ló máa erase kó tó ta ló máa erase ẹ̀ kó lọ́kàn àwọn ọmọbìnrin wa? I don't think so. So majority wọn nowadays, tó bá fẹ́ rí àrísá ní weekends, Saturday, Sunday, lọ sáwọn, kí lorúkọ àwọn supermarkets káàkiri, àwọn hotels káàkiri, àwọn resort, wàrà àwọn ọmọ 16, 17, 18 years lóbìnrin. Kò sí nǹkan méjì tí wọ́n wá wá, àwọn yahoo guys táwọn yẹn máa máa order exotic wines. You now be asking yourself, kí lọ́jọ́ ọ̀la hold fáwọn obìnrin wa? Kí lọ́jọ́ ọ̀la àwọn obìnrin wa gangan fẹ́ sọ? Majority wọn náà ni ò ní lọ́kàn láti lọ́kọ lé mọ́, because ńgbà tán bá ti lólé ayé wọn rábàràbà, at the end of the day, ọkùnrin tí ó ṣẹ́kù ńlẹ̀ kì í sọ ọkùnrin tó lè gbé bùkátà wọn, because ojú ti jìn, ẹnu dẹ̀ ti fẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn, ìṣòro ni fún wa. Lára nǹkan tí ń affect àwọn obìnrin wa nìyẹn. Mò ń bọ̀ láti wá tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré polówó ntí mò ń ta. God bless you.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, ta sísan wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yìí wà. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé. Àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ nínú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fọ́jọ ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́tí lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tá a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ohun inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ̀lẹ́tẹ̀lẹ́, ẹfọ̀n ló kú tìwòtìwò.
Ògbólógbòó àgbà ló kú tòun tèwùrà pa lọ́rùn. Lójú bá fọ́ mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn láyé tí wọ́n fi ògèdè epo rẹ̀ lọ́rùn. Ó ní ìyá, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wà yìí o.
Àyà mi ni ò gbé.
Wọ́n ẹ̀ káàbọ̀ padà. Àánú Olódùmarè ò ní fi gbogbo wa lẹ̀ o. Gbogbo tá à ń sọ yìí náà, bóyá káwọn obìnrin àsìkò yìí kí wọ́n lè súnra kì, bóyá kí wọ́n lè adjust ara wọn, because lónìí, òótọ́ ni pé majority wọn ni ò ní lọ́kàn láti lọ́kọ ńlé. Gbogbo àwọn obìnrin tí wọ́n ń fẹ́ràn owó púpọ̀ jù yẹn, tí wọ́n wà tó demand yẹn, tó yẹ pé bill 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 níṣẹ́ wọn, at the end of the day, ìkọ̀ọ̀kan nínú wọn máa ń padà end sọ́dọ̀ ọkùnrin tí yóò lè carry bill wọn. Ṣùgbọ́n majority wọn ni kò sẹ́ni tó máa lè withstand the billings wọn, lílì tó túmọ̀ sí pé owó tí wọ́n ń béèrè fún, responsibilities tí wọ́n tì sí ọlọ́run tán fẹ́ kọ́ ọ máa gbọ́ tàbí kọ́ ọ máa gbé, ó níbi tí agbára lè gbé dé, ó níbi tí agbára lè gbé mọ́. So wọ́n máa end up síbi wọ́n bá ti bímọ kan, wọ́n béèrè pé káwọn jẹ́ baby mama. Bóyá bímọ kan, àgàgà tán bá ti ṣe mistake bí méjì kan tó wá mú iṣẹ́ olóṣó ní ọ̀kúnkúndùn, wọn ní ní lọ́kàn láti má rí mọ́, wọn ní ní lọ́kàn láti lọ́kọ mọ́, because wọn ní fẹ́ sí under control anybody. Wọ́n béèrè pé ìgbádùn táwọn ń gbá níta yẹn kò ní wáyé mọ́, kò sẹ́ni tí ó máa ra barbecue fún wọn mọ́. Advert session ìfẹ́ ilé máa ń dùn, agbé lọ gbágbé lọ sáwo, wá lọ jẹ ilé, wá lọ jẹ tọ̀. Advert session ni o. Bóbìnrin bá ti di ẹni tí èèyàn fẹ́ sílé, o ti fẹ́ kó máa wà ìyàwó ilé nìyẹn. That is, lọ́kẹ́ ojúṣe ẹ̀ ni pé kó gbálẹ̀, kó tó lè ṣe, báṣọ bá dọ̀tí kó fọ̀ ọ́, bí nǹkan bá ń bẹ́nu jàgárì wọn bẹ́nu lé inú ilé ń bẹ láti mọ́ tónítóní kó ṣe é, lásìkò oúnjẹ kó dáná oúnjẹ. Tó bá ti jẹ́ ìyàwó lé, kò sí àjẹ́ barbecue mọ́, kò sí "I want to buy suya, I want my mouth to be busy." Tí mouth ẹ bá busy lọ́mọ wọn gàrí jẹ́. So everybody ló mind the and again, tó bá tó wá wo situation of the country nowadays, wàá rí i pé nǹkan tough, nǹkan tight, káwọn wulẹ̀ parọ́ tanra wa. So ìyẹn jẹ́ káwọn ọkùnrin wà conscious about irú obìnrin tí wọ́n fẹ́ go out with. Ó ń fáwọn obìnrin ní problem, kò jẹ́ kí wọ́n láǹfààní àti rí ọkọ gidi, because ẹni tó jọkùnrin gidi tó ready láti fẹ́ wọn kò ready láti náwó òyà, kò ready láti náwó òsẹ́, kò ready láti náwó ànádànù, kò ready láti ṣèná sí bàṣáò. Ó fẹ́ náwó consciously, because irú wọn, wọn ò rówó yàfùyàfù, wọn dẹ̀ ní fẹ́ ná yàfùyàfù. Ẹni tó ti jẹ́ mechanic tó ti lọ látàárọ̀, tó mọ iye ẹ̀yìn tó fi gbolẹ̀ lábẹ́ mọ́tò, tó mọ̀ ìgbà tí plier mú lọ́wọ́, ìgbà tí kinní kan gé lẹ́sẹ̀, ìgbà tó fẹsẹ̀ gún nǹkan, ìgbà tí customer sọ̀rọ̀ sí, ó faṣọ dúdú ṣiṣẹ́ kó tó wá ṣẹ̀ṣẹ̀ délé lọ sanpásansẹ̀ lọ bọ́ọ̀lẹ̀. Nígbà tó délé ọ̀wẹ̀wẹ̀wẹ̀, oil ò lè tán lára ẹ̀, kó wá kóru owó bẹ́ẹ̀. Ọmọ iye ẹ́ńjìn tó gbé, ọmọ iye táyà tó sọ̀kalẹ̀, ọmọ iye absorber tó ti yọ, ọmọ iye nǹkan tó ti ṣe lára ọkọ̀, ọmọ iye tó ti fara kó dọ̀tí, kò lè náwó yẹn anyhow. Àbẹ́ tó di steering mọ́yà láti Ìbàdàn lọ Èkó ló máa náwó anyhow. So àwọn tó lè fi ọ́ ṣèyàwó, àwọn yẹn ò lówó yàfùyàfù. Àwọn ọmọ tẹ̀dẹ̀ ń tẹ̀lé tí wọ́n náwó yàfùyàfù fún ìwà, wọ́n á ná torí pé majority wọn ló ń gain lára yín. Wọ́n á ti sọ ẹ́ di kòròfo kẹ́ ẹ tó mọ̀ pé ẹ wáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó sọ wọ́n dà bẹ́ẹ̀, do you know pé àwọn òbí àwọn kan pẹ̀lú ńgbà tó ọmọbìnrin bá ń bẹ́ léèwé tí ìyá ń demand fún, tí ìyá ń demand lọ́wọ́ ẹ̀, ìyá tó yẹ kó máa ṣe fọ́mọ tó wà níléèwé tí ń béèrè nǹkan lọ́wọ́ ọmọ tó wà níléèwé, Oríṣiríṣi àwọn nǹkan yìí, àwọn nǹkan yìí bíi prayer, bíi kíyàwó máa béèrè wípé àbúrò ẹ fẹ́ lọ school, so lè help wa. Ọmọ tó wà ní school, tẹ́ ń béèrè owó school àbúrò ẹ̀ lọ́wọ́ ẹ̀, tàbí ẹni tó jáde tí ò tí ì níṣẹ́, tí ò lábọ̀ kankan, tẹ́ni kó máa take responsibility àwọn àbúrò ẹ̀, ẹ máa sú wọn lóhùn. Ìgbà tí mo wá bí tí mi tí ì tó ẹ lọ́jọ́ orí tí mo ti ń take àwọn àbúrò mi, ṣé báyé ṣe wà nígbà yẹn ló ṣe wà nísìnyí? Kí lè fi ń take àwọn àbúrò yín? Ní báwọn bàbá yín lóko, àwọn ìyá yín lóko, àwọn ìyá yín lóko wò tí wọ́n ń ṣe, wọ́n ń tẹ̀kọ́, wọ́n ń tàkàrà wájú ilé náà ni wọ́n fi ń bọ yín. Àwúrò àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, téèyàn bá ń tó ń jẹ, àwọn àbúrò yẹn lè jẹun bẹ́ẹ̀. Unlike nowadays tó yẹ pé gbogbo nǹkan ti yàtọ̀. Well, ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ọ̀rọ̀ tí Israel Adésànyà sọ lèmi náà ní kí n wá kí lẹ́yìn. Ẹ má bínú bó bá gun yín bí sọ́sọ́ o. Ó yẹ kẹ́ ẹ mọ̀ mí pàwọ́ kónkó lèmi. Ọ̀rọ̀ tí ó bá ti ní gòyàn bí sọ́sọ́, mi ò ní sọ. And kí society wa ó lè dáa, and káwọn ọmọ tá à ń bí lẹ̀ nísìn kí wọ́n lè lọ́jọ́ ọ̀la tó dáa, because majority nínú àwọn ọmọ tá à ń bí ni ò sí ìtọ́jú tó péye fún. Ńgbà tó jẹ́ pé single mother lọ́pọ̀, single father lọ́pọ̀, olóṣó nìyá ń ṣe, kí ló fẹ́ filẹ̀ fọ́mọ? Tẹ bá béèrè lọ́wọ́ obìnrin mi, á nítorí ọmọ tó ń bí lòún ṣe ń so lóṣó, kó lè bá gbọ́ bùkátà lé lórí. Dẹ́ẹ̀nẹ́ ẹni tó bí fún kọ́ ń gbọ́ jẹ́ pé bílì ló fi lé lọ, sísú lòun ló fi sú lóhùn. Ṣé báwọn ẹgbẹ́ ṣe ń tọ́jú obìnrin nìyẹn? Ṣé nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe nìyẹn? Wọ́n ti wá sá lọ, wọ́n wá dọ̀mọ́lé láyà. Ẹ̀ wá ẹ̀sẹ̀ ń lọ ta ìdí kẹ́ ẹ̀ tó jẹun, ẹ̀ ń tàdí kẹ́ ẹ̀ tó wọṣọ, ẹ̀ ń tàdí kẹ́ ẹ̀ tó bọ́mọ. Irú ọmọ tẹ wá ń tàdí bọ́ yẹn, kí ni yóò padà jẹ́ fèètì tiẹ̀ náà lọ́la? Àbẹ́ ẹ̀gbọ́n ni pé òwú ìyá gbọ̀n lọ́mọ ọ̀ràn, òwú tí ìyá gbọ̀n lọ́mọ ọ̀ràn, òwú tí ìyá gbọ̀n lọ́mọ ọ̀ràn. Bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjìpá, ẹni obìnrin làjọ. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, ọ̀tán lẹ́nu ó kù síkún àgbà. Wọ́n lọ lónìí, tún padà wá láìpẹ́. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko Live, Awikonko TV, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ̀mẹ́nẹ̀. Àjò àṣẹ o, àkùsìnmi lẹ́ẹ̀kan sí.